Àfi kí gbogbo tí ń jẹ́ àwọn ẹni rere. من العلماء السابقين.
رضي الله تعالى عنهم.
الذين أفنوا حياتهم صباء مساء لله.
شاء الله.
Wọ́n tán sórí tọ́lọ́hun, wọ́n sì parí iṣẹ́ wọn sójú ọ̀nà tọ́lọ́hun.
الله.
Lẹ́yìn tí gbogbo ẹni tó bá gbéra rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run ló mọ̀ bẹ̀rù Ọlọ́run dákun. Ìgbàkigbà tí títà ó bá dé, ọlọ́pàá jẹ́ kí títà náà bá wa lórí Islam. Bàbá Lágége tòní, bàbá wa Mudirul Markaz, Sheikhul Markaz, Habibul Malayin. Ọlọ́pàá sábà wá ṣe àlékún àlàáfíà wọn. Gbogbo tí ń jẹ́ àbúrò Sheikh Adam, ọlọ́pàá wa pẹ̀lú wọn, bá wa kún wọn. Bàbá wa Alfa Ńlá. Maulana Al-Sheikh Dawud Alfalla. Bàbá ilé àgbà tòní. Ọlọ́mọsàbà lọ́rẹ̀ mi wọn. Ẹ dákun ẹ̀ṣẹ̀ Ámínà fún ọ dáadáa. Mo ti àtàrà tiwọn. Mo padà sọ́dọ̀ bàbá wa àgbà níkàlẹ̀.
أدام الله حياته.
Ó ti ẹ̀já sí pé ọ̀dọ̀ wọn náà ní padà sọ̀kalẹ̀ sí.
ما شاء الله.
Mo gbọ́ gbólóhùn kan lẹ́nu wọn. Àṣé àwọn nǹkan tí èèyàn máa fi dúpẹ́ fọ́lọ́hun, àṣọ́nìrẹ̀ rẹ ni.
الله.
Bàbá ní orin tọ́lọ́wọ́ bá ṣe fún àwọn yìí, wáàsí ṣíṣe làwọn fẹ́ fi dúpẹ́ fọ́lọ́hun.
الله.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn àfáà wá pé ẹ ṣáà máa ṣe wáàsí, ọ̀nà tèmi fẹ́ gbà dúpẹ́ nù.
الله.
Ẹ̀kọ́ kan làwọn náà tó kọ́ yìí o. Ìmọ̀ báwọn èèyàn sọ̀rọ̀, ìmọ̀ fọ̀rọ̀ Ọlọ́run báwọn èèyàn sọ̀rọ̀, ìmọ̀ fọ̀rọ̀ Ànábì báwọn èèyàn sọ̀rọ̀.
صلى الله عليه وسلم.
Èrò bàbá ní pé tó bá já sí pé gbólóhùn kan náà ni gbogbo àwọn tí wọ́n wáyà yìí bá wí ni. Tá a wá láwọn nǹkan tí wọ́n tún ti bẹ̀ lékún ní iman, àwọn ti fi yíò dúpẹ́ fọlọ́. Ẹ sọ pé Alhamdulillah.
الحمد لله.
Al-Qur'an. Nítorí ẹ̀ká máa dúpẹ́ ni pé èyí tá a jòkó tà ń ṣe yìí, ta ló ṣe bẹ́ẹ̀?
الله.
Ta ló ní kó rí bẹ́ẹ̀?
الله.
Ó tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ pé Ọlọ́run ṣe ọ́ ní Mùsùlùmí.
الله.
Al-Qur'an ní Suratul A'raf, a'udhu billahi minash shaytanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Allah.
لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون.
Ẹ dákun, ẹ máa wí pé alhamdulillahi lẹ́ẹ̀kan sí. Al-Qur'an ní wa qalu.
وقالوا الحمد لله الذي هدانا لهذا
Tí ó tò lẹ́yìn bàbá yìí o.
وقالوا الحمد لله الذي هدانا لهذا.
Àbí ká dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, alẹ́ ní.
هدانا لهذا.
Alẹ́ ní hadana li hada.
هدانا لهذا.
Bàbá wa mísánà.
هدانا لهذا.
Bàbá wa zona mísánà.
هدانا لهذا.
Ẹ wo bẹ́ẹ̀ ní ṣàdúrà tí sì ń wọnú oríkèéríkèé ara àwọn èèyàn lọ.
هدانا لهذا.
Ọlọ́run mà ló tò yín sínú àwọn ìran tí ó máa ṣe léyìí.
هدانا لهذا.
Ó bá lòun ò ní lò yín sí àyí, tó bá lò yín sí kò bí iṣẹ́ pè lẹ́jọ́ ni.
وقالوا الحمد لله الذي هدانا لهذا.
Àṣé ká dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
O ò lè dá mọ̀nà, Ọlọ́run ni ó fi ọ́ mọ̀nà o.
الذي هدانا لهذا.
Ó ṣe wá ní mùsùlùmí.
هدانا لهذا.
Mo wá jẹ́ mùsùlùmí lásán, a tún wá jẹ́ mùmìnì.
هدانا لهذا.
Bàbá wa àgbà Kẹ̀bí Ọláìdé, wọ́n gbé nǹkan mi lọ́wọ́.
وقالوا الحمد لله الذي هدانا لهذا.
Wọ́n gbé nǹkan mi lọ́wọ́.
هدانا لهذا.
Tí wọ́n pe Ọlọ́run ọba lọ.
هدانا لهذا.
Wọ́n kí Ọlọ́run, ara yóò sì mọ ẹgbẹ́ kí Ọlọ́run lè kí báyìí.
هدانا لهذا.
Gẹ́gẹ́ bá a ti bá lọ́dọ̀ bàbá wa Mọ̀lánà Sheikh Abdul Wahid.
هدانا لهذا.
Bàbá wa Al-Khalifa kọ́lọ́kọ́sà ní àríwọ̀ bẹ́ẹ̀.
هدانا لهذا.
Àbí kó dúpẹ́ inú ìjọba wáyé o.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Sheikh wa Mujahid wa ma kunna.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
A lè pẹ̀lẹ́ bọ́lá òun ò bá fi wá pẹ̀lẹ́.
لولا أن هدانا الله.
Èmi tún máa ń bí sí àwọn kèfèrí yìí.
الله.
Àánú àwọn kèfèrí atúmọ̀ ṣe wípé àwọn náà kọ́ ló wù, Ọlọ́run ló wù.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Bàbá bá àwọn ẹlẹ́sìn mi sọ̀rọ̀, ó dá wa lójú pé Ìsìláàmù lọ́nà.
الله.
Lẹ́yìn tí ò rújú. Bẹ́ẹ̀ bá lẹ́ni tí ò ṣe Ìsìláàmù, gbogbo ẹnu kọ́ ni yóò máa fi bá wọn sọ̀rọ̀.
الله.
Yóò da ẹnu sí méjì. Ẹ máa fi ẹnu kan pè wọ́n, ẹ sì máa fi ẹnu yòókù ṣàdúrà fún wọn.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Ó lè fi ọmọ náà, bọ́lá òun ò bá fún tọ̀hún mọ̀nà.
وما كنا لنهتدي.
Ọlọ́run là mọ́lẹ̀ fún ànábì ní pé ìṣẹ́ta látàbí.
إنك لا تهدي من أحببت.
Ọlọ́run sọ fún ànábì ni o.
لا تهدي من أحببت.
Àbútọ́líbì tó tún ànábì.
الله عليه وسلم.
Ó sì jẹ́ àgbà tó àwọn kèfèrí.
الله.
Bó ti wá jẹ́ àgbà kèfèrí tó, ó ná ìsìn pẹ̀lú ànábì púpọ̀.
صلى الله عليه وسلم.
Èèrà kò ní fẹ́ kó ra ànábì.
صلى الله عليه وسلم.
Kankan kò ní fẹ́ kó ta ànábì.
صلى الله عليه وسلم.
Bí àwọn àgbà kèfèrí yòókù bá ń gbéjà bọ̀ wá, wọ́n ní àà rárá o, ẹ má dọ́dọ̀ ẹ o, ẹ má fọwọ́ kàn o. Ó wá kó ànábì lójú.
صلى الله عليه وسلم.
Ibi tẹ́ ti mọ̀ ẹ́ pé Ọlọ́run ní fi ẹ̀dá mọ̀nà.
الله.
Báńdẹ́bì ti ṣe tó Abubakar ọ̀gá ẹ̀ Abútálíbì ọ̀gbà Ìsìláàmù.
إنك لا تهدي من أحببت.
Ìwọ àbọ̀ àṣẹ pẹ̀lẹ́.
إنك لا تهدي من أحببت.
Ẹni tó ń wò lẹ́ni pé kó mọ̀nà, ó lè dọ̀la kújẹ́sìpò ní òtún máa tọ́ ọ̀gá sọ́nà.
إنك لا تهدي من أحببت.
Ọlọ́run sọ fún ànábì hábì Nazalat fi haqqi Abi Talib.
إنك لا تهدي من أحببت.
Àbútọ́ níbi fẹ́ kú, ìpọ̀ kọ̀ọ̀kan kú. Àwọn ọmọ ànẹ́bì pé á tó bàbá yìí ọ̀dọ̀ ọ̀dọ̀.
الله عليه وسلم.
Tí ẹ̀rí gbólóhùn lẹ́ẹ̀.
إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. إنك لا
Àbá ń bọ̀, ó ní sígà kan táwọn fi ń wí àyè àti gbọ́ngbà tá a ti dé. Ẹ bá wí gbọ́ wọ́n lè tún máa wí. La ilaha illallah tí wọ́n máa ń wí ní àyè. Mo èyí gẹ́gẹ́ ni mo fẹ́ gbọ́ náà. Tàbí òwì fún mi àbá.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا إنك لا تهدي من أحببت.
Ẹ̀wọ̀n sígà yẹn yóò máa wọ ọdún ara yẹn lọ́nà.
الله.
Ìyò ní pẹ́ gbéra. Mo sáré gba máìkì lọ́wọ́ àfa yìí.
إنك لا تهدي من أحببت.
Ó rà àfa àti fẹ́ gbé mi débẹ̀.
إنك لا تهدي من أحببت.
Ọlọ́run sọ fún ànẹ́bí mi wá.
صلى الله عليه وسلم.
Ìnẹ́ka látàdí mọ́ni àbáfíà. Àbútálíbì ànábì ní o ti lọ tí ẹ̀rí gbólóhùn la ilaha illallah. Abu Jahali nínú àwọn àgbà kèfèrí àti Abdullahi ibn Umayya wọ́n wá pẹ̀lú ẹ̀ wọ́n mọ́dà lówó mọ́dà lówó wọ́n fi ojú ọ̀nà kèfèrí ilẹ̀ o. Ọkù síbẹ̀ ni o. Àtẹ́ńgàbọ̀ àpìlẹ̀ àpìlẹ̀ òsà. Ó kò ní ojú ọ̀nà àlè òsà gbogbo òsà tá à ń pè ní. Ìgbà tó làwọn kò fẹ́ kó wí, ó wu ànẹ́bì Àbútọ́líbì ò rí wí.
إنك لا تهدي من أحببت.
Ibi tí ń lọ ni pé tó o bá rántí pé Mùsùlùmí ni ọ, ó sì jẹ́ kó tó dúpẹ́ yìí lọ́tọ̀.
إنك لا تهدي من أحببت
Wàlẹ́
لكن الله يهدي من يشاء.
bàbá walakinna Allaha yahdi man.
يهدي من يشاء.
Àríṣí ọdún sífì mọ́mù jímọ̀ tí kí jímọ̀ fáwọn èèyàn tí ìyàwó rẹ̀ ò sì kírun.
ولكن الله يهدي من يشاء.
Ọlọ́run ó fi ẹni tó bá wù ú yóò fi mọ̀nà.
لكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين.
Wa huwa a'lamu.
بالمهتدين.
Òun ló mẹni tí ó wà ní Jánnà.
هو أعلم بالمهتدين.
Òun ló mẹni tí ó kiri kú.
هو أعلم بالمهتدين.
Òun ló mẹni tí ó gbàwẹ̀ kú.
هو أعلم بالمهتدين.
Ọlọ́run ló mọ àwọn òun gẹ́gẹ́ ní àlùmọ̀ àwọn ewu lẹ́ní ìmọ̀nà.
وهو أعلم بالمهتدين.
Tẹ́wọ́n lẹ́ni tí ó ṣe ní ibú tí ó wọ̀ náà. Ọlọ́run ló mọ̀
الله.
ẹnìkan ò mọ̀. Ìdáyà méjì ní bẹ bàbá gẹ́gẹ́ bá a ti gbọ́ lẹ́nu yìí. Ìdáyà ká péyàn sínú Islam ó wà lọ́wọ́ ànẹ́bì.
صلى الله عليه وسلم.
Ó wà lọ́wọ́ àwọn àfáà torí àyà méjì àyà kan wá pé ìdẹ́ka láàtà gbogbo wa nínú fíù.
تهدي.
Àyà kan sì wà tó ń sọ pé ìdẹ́ka làtàdì.
إنك لتهدي إلى صراط مستقيم.
Ó lè pèèyàn pé Islam lọ́nà kóńtò wá ṣe Islam kò sí lọ́wọ́ rẹ̀.
الله. إنك لتهدي إلى صراط مستقيم.
Bàbá ẹ̀wọ̀n tí ń lọ láàárín àwa Mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ìmọ̀ràn mi fún apá kan àwọn àfà ẹ má tẹ́tì ní wọn. A fún yín lọ́sẹ̀ kan bẹ́ẹ̀ bá ṣe báyìí ìgbà ó ṣẹlẹ̀ àwo ó ṣẹlẹ̀ a fún yín lóṣù méjì tẹ́ ẹ̀ bá ṣe báyìí kúkú ẹ lè fún wọn lóṣù kankan lọ́wọ́ ọba lọ́ba tó mọjọ́ tí ó mú wọn.
الله.
Àti wọ́n àwọn èèyàn wa ẹ má bu òòṣà.
Ya àmọ́ bí tí wọ́n ń lọ yẹn, tẹ́ǹtì wọ́n lọ yẹn, èèyàn kan ò ní bú ànẹ́bì gbogbo ní bọ́. Àárọ̀ wọn létí nì ẹjẹ́ sọ̀tà àbúláàbì fún wọn. Èyí tí wọ́n ń ṣe lọ́wọ́ tí wọ́n ra wọlé yìí, ẹjẹ́ máa bẹ lọ́hùn fún wọn kí wọ́n tètè jáwọ́ bẹ̀. Àbúláàbì ò ṣe tó yìí tí wọ́n ń ṣe yìí o. Kí ni àbúláàbì ṣe? Tọ́lọ́hun fi fi odidi súrà ṣépè fóun àtìyàwó àtàwọn ọmọ rẹ̀. Ọlọ́run náà dẹ́bi sí wọn.
Sallallahu alayhi wa sallam.
Ní wọ́n sọ fún ẹ̀dẹ́bì pé ló fi dá sí gbogbo àwọn àfáà lákọ́kọ́ lọ palẹ̀ mọ́ ẹjú ilé ká tó mọ bójú tó ta o.
Allah.
Ìwọ àfáà tó ń ṣe wá síta tẹnu rẹ̀ ń dùn pé ẹ mọ́ borí, ẹ mọ́ ṣe nílẹ̀ sáwọn tinú ilé rẹ̀ borí.
Allah.
Ọlọ́run tó bá débi pé wá ibi tí sẹ́wọ̀n ti bẹ̀rẹ̀ ni pé á ń sílẹ̀ àṣírátẹ́kàlẹ̀ àkìràbí rẹ̀. Àwọn àṣírátẹ́kàlẹ̀ àkìràbí, àwọn ẹbí rẹ̀ tí wọ́n súnmọ́ ẹ, ibẹ̀ ni kó o ti kọ́kọ́ lọ lè gbé wá sí. Kìlọ̀ fún wọn. Ẹ̀yin àǹtí lọ́lọ́ ìzá ìkìlọ̀ ní ẹ̀yin àfọ àwọn ìdí ẹgbẹ́ ṣé pè fẹ́ni tí ò tí ì gbà tọ́lọ́hùn.
أنذر عشيرتك المقربين.
Al-aqrabina.
الأقربين.
Ànábì bá gbé, ó bá pèpè, ó pe gbogbo àwọn. Ẹwà abúlábì yìí o. Níjọ́ tí wọ́n bí ànábì.
الله عليه وسلم.
Pé à ọmọ ẹ̀gbọ́n mi ló bímọ yìí. Ó dunnú tó dárayá, kódà ẹni tó wà nípò ẹrú jọ́nà tó wá yọ̀ fún pé wọ́n bí ànábì, ó sì lóun yọ kò lóko ẹrú.
الله.
Ó ṣeé ṣe kí inú èèyàn dùn sórí rẹ níbẹ̀rẹ̀, tó jẹ́ sí pé orí yẹn ló padà tó kéde kúbó.
الله.
Nígbà tó rè yẹn kọ́kọ́ dé níbẹ̀rẹ̀, kí kíní ló pè é. Àwọn ẹ̀dá kan bẹ, bóore bá kọ́kọ́ tọ́ sí ọ, tí ó mọ̀ kóre lára tó bá gbé kíkiri inú rẹ̀ ó kọ́kọ́ dùn sí. Oore yẹn bá wá pọ̀ tí ń pọ̀ tí ń pọ̀ yóò ní àmọ̀ pé yóò tó báyìí, yóò tún wá tàkàrà rẹ̀ sórí. Kò ní mọ̀ lóore mọ́. Kò ní gbà lóore mọ́. Tọ́ba ní èmi jọ́ kìíní àná, ẹ̀yin lẹ pè é fún wa pé àfáà ni. Lóòótọ́ àwa la pè é fún yín, àmọ́ àmọ̀ pé yóò tún jù báyìí lọ. Nígbà táwọn ẹbí wa pé gbogbo ọ pé ẹ máa bọ̀, gbogbo àwọn àgbààgbà jáde, àbúlábì yìí náà jáde. Ẹjẹ́ agbọ́n tó fẹ́. Níta sọ fún yín ní pé ẹmọ lọ́wọ́ lọ́lọ́wọ́. Gbogbo yìí tẹ̀ ń bọ̀ yìí ìgbésọ́nà bẹ́ẹ̀. La ilaha illallah ló yẹ kẹ́ máa wí. Ṣé ẹ sì mọ̀ pé àwọn àgbàlagbà kan bẹ tí wọ́n bá bí yẹn lójú wọn kò sí dẹ́nu wò gbà. Wọ́n mọ̀ pé yóò fẹsẹ̀ já. Yóò bá lè já. Àbúlábì wa wo ànábì pé
Sallallahu alayhi wa sallam.
ṣé torí tó fi pè wá jáde ní tábà lẹ́kà yìí.
Allah.
Ó wà ànábì lé pé Ọlọ́run dá padà lẹ́ẹ̀kan lẹ̀.
Tabbat yada Abi Lahab wa tabba.
Ẹ̀yin àfa àtà ń fèsì rẹ̀, ànábì kọ́ ló fèsì lánàá, Ọlọ́run ló fèsì fún wọn.
Tabbat yada Abi Lahab wa tabba.
Ẹ má lè rí sọ́níṣà ṣe kankan mọ́.
Tabbat yada Abi Lahab wa tabba.
Ẹ má lè rí sí àwọn abòrìṣà mọ́.
Tabbat yada Abi Lahab wa tabba.
Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ bá wọn jà, Ọlọ́run bá tún fẹ́ fi hàn yẹn, Ọlọ́run tún lè kún wọn lọ́wọ́ lé yín lórí o.
Tabbat yada Abi Lahab wa tabba.
Ọlọ́run bá fẹ́ káwọn kan tún ṣòfò.
Allah.
Wọ́n wá rò pé àwọn ṣe kinní kan wọ́n dáhùn, kò ní kan ló dáhùn.
Tabbat yada Abi Lahab wa tabba.
Ọlọ́run wá ní wo àbíláàbí, ó náwó sí òjíṣẹ́ mi. Ọwọ́ àbùkù yẹn, ọwọ́ yẹn gẹ́gẹ́, tàbátí yàgá.
Abi Lahab wa tabba.
Ọwọ́ tó náwó tábátí kò tún jọwọ́ mọ́ láyé.
Tabbat yada Abi Lahab wa tabba.
Àwa mùsùlùmí ẹjẹ́ àṣẹ sùúrù. Gbogbo tí wọ́n sọ pàdébì tí ká wa lára yẹn. Bí ti ń ká wa lára yẹn, kẹ́kẹ́ tó yẹ kó máa dùn wá, kó máa bà wá dún jẹ́. Ó yẹ kó máa bà wá dún jẹ́ pé wọ́n ń sọ tí ò dá ń pa ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ó yẹ ká tún máa wá ba dún jẹ́ fún wọn kalẹ̀ pé bá lọ bá lọ àbọ̀ rẹ̀ pọ̀.
Tabbat yada Abi Lahab wa tabba.
Ọlọ́run ní ìwọ àbíláàbì ọwọ́ tó tẹ̀yẹ tàbátì ìparun kó máa bá ọwọ́ ẹ̀.
Ma aghna anhu maluhu wa ma kasaba.
Àwọn kan torí pé wọ́n ní agbára ló.
Lábì.
ما وما كسب.
Gbogbo tó ní dúkìá pátá. Wà máa kàsábà. Bọ́ọ̀lù wú lówó tiẹ̀. Máa kàsábà àti gbogbo tó jogún wá. Máa kàsábà àti gbogbo tó bí lọ́mọ. Ó tiẹ̀ dá sí pé arínú àwọn ọmọ rẹ̀ yẹ ti láti sùúrù ni o. Arínú àwọn ọmọ àbíláàbì tó tún padà sí Islam.
Allah.
Ṣé ní bẹ́nu àwọn abọ̀rìṣà yìí tí ń bú àwọn àfáà lónìí tí ń sọ tó sì padà kírun? Ìbẹ́nu wọn tí ó padà gbà Islam.
Allah.
Ìbẹ́nu wọn tí ó padà túbá. Òun sì ni wàhálà rẹ̀ ó pọ̀ jù. Ibi tẹ́ ti mọ̀ yí pé Ọlọ́run ní fọ́nà mọ́ ẹ̀. Ìfẹ́ dápọ̀ nǹkan nú wọn, ń sọ láìpẹ́ yìí pé Ọlọ́run má jẹ́ kó wú ní tó wọ́n fi kírun. Ó tún wá ní tó bá kù ṣẹ́jú 5 kóun kírun báyìí kóun sì kù. Ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Kìí ṣe Abúlábì nìkan o, ṣé ẹni pé Abúlábì ó ti kó sínú èpè, wà mẹ́ta sábà apá kan àwọn ọmọ rẹ̀ ti kó síbẹ̀. Yàtọ̀ sáwọn náà wà padà yọ kú.
سيصلى نارا ذات لهب.
Iná, iná, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run.
Allah.
Iná tí ń jò tí kìí kú. Iná tí ń jò tẹ́ni tó wà nù rẹ̀ ò sì ní kú.
سيصلى نارا ذات لهب.
Iná tó máa bi iná pé ìwọ náà tí o ti yó tí náà ti mọ̀ bèrè kí á ní mímọ̀ sí i.
سيصلى نارا ذات لهب.
Òun ní kọ́kọ́.
وامرأته حمالة الحطب.
Ó tún wá kú ìyàwó Àbílábì o. Ee, àdúpẹ́ àwọn ìyá wa.
Alhamdulillah.
Àdúpẹ́ àwọn ìyá wa.
Alhamdulillah.
Bàbá wa ni wọ́n sọ lẹ́ẹ̀kan o. Bàbá wa ni wọ́n sọ lẹ́ẹ̀kan. Nínú àwọn tí wọ́n yìí sábà jèrè àwọn ẹni Ọlọ́run, tí wọ́n máa ń tàtàrà àwọn ẹni Ọlọ́run ṣubú, àwọn ìyàwó wọn jẹ́ kan, àwọn ọmọ wọn jẹ́ kan, àwọn ẹbí wọn jẹ́ kan.
Allah. وامرأته حمالة الحطب.
Orí ẹni tí gbogbo èèyàn pọ́nlé. Ìyàwó ni kéde kéde kéde.
Allah.
Ọláìdé. Àwọn ọlọ́wọ́ ṣe àwọn ẹ̀yà wa ti bẹ̀.
Allah, Alhamdulillah.
Nínú ẹni tí máa ń ti àtàrà ọmọ rẹ̀ bí òpè yẹn bá ń pa ọmọ ònígbà ọmọ ànábì lóru.
Salatu wassalam.
Àbí ẹbí rẹ̀ ìgbékèdè ní ojú wa wọ́n fi bí. Tí ogun ayé bá gbà fún onígbà. Ṣẹ́rí ẹ̀wọ́ àbí lábì ó kú ọkọ rẹ̀ lọ́wọ́ bí eré ibú. Obìnrin bí ní ó mọ ọkọ rẹ̀ máa fi ọkọ mi tẹ̀ ṣe ikú díẹ̀ káàtó bí ìyàwó àbí lábì.
وامرأته حمالة الحطب.
Umu Jalil hamalatal hatabi iṣẹ́ tiẹ̀. Lóòrù tí ẹ̀ kílẹ̀ tó mọ́ gbogbo bí táwọn ẹbí ọgbà kọjá lọ bóyá láti tó rọ̀ lé kírun ó ti dàgbò. Gbogbo tó lè ṣèyàn níjàmbá ó ti da ẹ̀gúnlẹ̀.
Allah.
Hamalatal hatabi nínú iṣẹ́ wọn kìí ṣe ẹni tí bá ń da ẹ̀gúnlẹ̀ nìkan náà gbogbo ẹni tí bá ti ń dábàjẹ́ lẹ̀.
حمالة الحطب.
Gbogbo ẹni tí bá ti ń sorun wájú pọ̀ mọ́ tìpá.
حمالة الحطب.
Gbogbo ẹni tí bá ti ń jẹ bírú.
حمالة الحطب.
Gbogbo ẹni tí bá ti ń báyìí.
حمالة الحطب.
Kìí ṣe pé ní iṣẹ́ ibi nìkan. Gbogbo ẹni tí bá ti ń ṣèbàjẹ́ tí ń ṣòfófó.
Allah.
Yóò sọ àgbègbè gbé tọ̀, àdébí tí pọ̀ tí pọ̀ ẹ lọ dẹ́bu ẹ̀.
حمالة الحطب.
Ọlọ́run ṣépè lóhun náà.
في جيدها حبل من مسد.
Èyí tí wọ́n ra wọ́n níye. Tó wá sọ pé àdẹ́bì lẹ́nu tiwọn wọ́n làdẹ́bì gbógun. Lẹ́nu tiwọn wọ́n làdẹ́bì jí pátá pupa. Lẹ́nu tiwọn wọ́n rò pé àwọn bú mùsùlùmí. Ee! Àwa mùsùlùmí ẹja tó máa bẹ lọ́hùn fún wọn ni. Ọba tó dà nẹ́bí òfà nẹ́bí rẹ̀ ṣeré.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ẹnu ilẹ̀ ti gbọ́ bí Nàmúrúsù ti tó, tí Fìràwọ́nà tó, tí Fìràwọ́nà ti ya kàǹkà tó, ọlọ́wọ́ ọba ní bàbá, ọlọ́wọ́ òfin ní sọ́ọ́tù Fìràwọ́nà. Kò fún Ìbéèrè ni ipò wa bá mi ní bọ́dà. Fìlàwọ́n náà bọ́ wọn bá fà á kò torí ẹ̀ fún súrà. Nàmúrúsù bá fà á kò torí ẹ̀ fún súrà. Ó kàn kí ó kọ́ wọn bọ̀ á ní súrà ni. Ọlá kí àbílábì ìdájúkọ àdẹ́bì dàrẹ́tì ó fún ní súrà tó láàbì. Èèyàn bá wá ìbínú ọlọ́wọ́ ọba tí ó tètè rí lọ́lẹ́ tásà jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ràn ni ẹ fáwọn àfà. Bókìkí ẹni tó ta ṣíṣe tó lórí bóyá ló ṣe tó. Gbogbo tí wọ́n ń kà tí wọ́n ń tú yẹn, abẹ́lọ́hùn fún wọn, kọ́lọ́hùn tètè fún wọn mọ̀nà kan dáa dúró bẹ́ẹ̀. Torí pé pọ̀ wá o, yóò máa ta wá la, adébìyẹn kú báyìí. Ẹ wá fi ẹ wá rí kankan bẹ́ẹ̀, ẹ wá fi àdẹ́bì, à ń fi àdẹ́bì wé.